Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemy scatter. Almighty God, we give you honor and adoration for your kindness and mercy in our lives. We know today you're going to manifest your power and your presence in our lives again to damnation of our enemies and Satan and glorification of your name. For Jesus Christ we have prayed. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ̀ torí pé òṣètúrà ní ọdún títí láéláé. A mọ̀ pé ó farahàn ní ayé wa lénìí láti dójú ti ọ̀tá àti èṣù àti láti gbórúkọ rẹ̀ ga nítorí àgbàdo ẹ̀kọ́ Jésù Kristu Olúwa. Àmín. Shalom. In continuation of our topic on salt, it is too broad. I can just keep picking. Now, I want to tell you how to use salt to attract blessing. You know, the last one I spoke about, you put salt in a white sheet of paper, you write what you don't want and what you want, you fold it, put it under your pillow and sleep. Today, let me teach you two ways to use salt again for blessing. You can put salt in a small piece of paper. You put salt at the center of your hand here and here, both hands, pray over it for blessing, join together, either your left or right palm, put it on it, either in nylon or a sheet of paper, roll it and put it in your pocket or your purse. If they want to use spiritual money, which we call, Yoruba call it anobo, that is return money. They spend for you, you look for that money, you will not see it. I have someone in USA that they are doing such a thing for, in America. But if you do this, what I'm telling you now, that money will not be able to vanish to them. Not only will the money they spend for you vanish to them, it will even take out of your own money. You can put 1,000 naira, you know, okay, $1,000 over there, 1,000 pounds in coins, or in Nigeria, let's say 10,000 naira, 100,000 naira in your purse. When they spend back to spender money for you, the money they can give you maybe 100 naira, 200 naira, 500 naira, 1,000 naira. But by the time you want to count the 100,000 you have put in your bag before, you might meet maybe 90,000, 95, 80,000, 70,000. You'll be surprised they spend that kind of money for you. But if you do what I've told you now, put salt on your palm here, on your palm here, make sure center of your palm, pray over it, join together, pour in a piece of paper or a nylon, tie it and put it in your purse, in your bag, in your wallet. Even if they want to spend that kind of money for you, your money will not disappear, your money will stay. Rather, when you go out, you will attract blessing onto yourself. It's as simple as that. Learn to pray in the name of our Lord Jesus Christ and Almighty God and the Holy Spirit when you want to do this prayer. Shalom. Ohun tí mo sọ ni pé báyọ̀ tó máa fi iyọ̀ gba oore. Mo ti kọ́ wa ní ti iyọ̀ bí a ṣe fi ń rébi dànù. Mo dẹ̀ lè fi iyọ̀ sínú ewé. Mo dárúkọ àwọn ewé yẹn rẹpẹtẹ. Tẹ́ bá fẹ́ lo ewé yẹn, ẹ lè mú pépà funfun báláwú, ẹ kọ ohun tí ẹ ò fẹ́ síwá àti ohun tí ẹ fẹ́, ẹ bù yẹn sí, ẹ gbàdúrà sí, ẹ wé pọ̀, ẹ fi sí abẹ́ ibùsùn yín. Bá láàárọ̀ ẹ lọ dàánà, kẹ lọ jóná. Èmi máa ń jó tèmi ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ètò fẹ́ kọ́ yín lénìí, béèyàn ṣe ń fi iyọ̀ ṣẹ́gun ọ̀tá tó dẹ̀ fi ń gba oore wálé. Ẹ bu iyọ̀, ọmọ aná àná bọ̀ àti àgbàná fáwọn ẹlòmíì. Mo ní èèyàn kan nílùú òyìnbó, ó tẹ̀lé èèyàn bíi méjì. Ẹ máa mú iyọ̀, ẹ fi sí àárín ọwọ́ báyìí, ẹ fi sí àárín ọwọ́ báyìí, ẹ gbàdúrà sí, ẹ wá pa méjèèjì pọ̀, Ẹ lè dá sínú nylon àbí pépà, ẹ̀rọ ẹ̀ka. Ẹ lè fi sí pọ́ọ̀sì yín, ẹ fi sí báàgì yín, ẹ fi sí àpò yín. Abárẹ́ntọ́ náà àná bọ̀ fún owó yẹn ò ní lọ. Ẹlòmíà ní òun kó 10,000, 20,000 sẹ́yìn kí nígbà tí wọ́n á pawó mọ́ wọn, á ná àná bọ̀ fún àbí àgbàna ìgbà tó máa ka owó ẹ tó kó 10,000 síbì kan tó tún ti pawó mọ́, ṣèbí ẹ kó pọ̀ sí ni, ṣe lówó yẹn máa tún dínkù. Ẹlẹgbẹ́ ní ẹ̀mìrì irọ́, gbogbo ẹ̀ náà kọ́ lẹ́lẹ́gbẹ́ mìrì ọ̀nà àná bọ̀ fún yàn. Ṣùgbọ́n tẹ́ bá ti ra aṣọ tí mo ra wí, ẹ gbàdúrà sí o, ẹ fi orúkọ Ọlọ́run Jésù sàtẹ́mọ́lì mímọ́ àtàngẹ́lì, ẹ fi gbàdúrà sí, owó yẹn ò ní disappear, owó yẹn ò ní lọ, owó yẹn máa pé. Owó tẹ́ bá pa náà, iṣẹ́ tí mo kọ́ yẹn, ó máa mówó wá fún yàn ni, kò ń jẹ́ kí owó sọnù lọ́wọ́ yàn. Ẹ lọ ṣe, ẹ sì mọ̀ pé rere lolúwa kọ Jésù sí lọ. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́ pẹ́ wa, àdúpà yẹn agbé ọ̀gá tó ṣe tánú ọdún aláì ló ṣe Jésù ṣe mú iṣẹ́ ètí aṣọ lẹ́nu yóò sì sèré yankó ṣẹlẹ̀ kọ Jésù sọlúwa. Àmín, àmín. Fóònù nọ́mbà mi ò yí padà, +2348034701232. Station mi ò yí padà, Awe 1978 TV, AWE 1978 TV. Ẹ subscribe, ẹ share, ẹ like. Ẹ jẹ́ káwa náà gbára wa lọ́wọ́ àwọn ìjọba Sátánì èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ gun ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ ó ti tó. Ẹ lọ́ máa lélẹ̀, ìyanu àṣẹlẹ̀ kan Jésù sí lọ́. Àmín. Please subscribe, press the notification bell, like, comment, DM me. Let us discuss. Don't let evil people use their power to terrorize you anymore. You too, you can use these simple, simple spiritual powers to conquer the satanic agents. My number remains the same, +234 8034 701232. Once again, +234 8034 701232. The channel remains the same, Awe 1978 TV. Awe, Awe, AWE 1978 TV. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Ọlọ́run sọ̀kalẹ̀ wá kó fáwọn ọmọ rẹ nísinmi. Àmín. Shalom.